Pé ẹ kú sùúrù. Mo kí gbogbo apá kú àtẹ̀mọ́ra rétí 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 bí ṣe ń lọ káàkiri. Ọlọ́run nínú àánú ẹ̀ kò ní fi wálẹ̀, àní bá gbà lọ. Ọ̀dà ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Aláàfin, mímọ̀ bóyá yìí náà gbọ́ páwọn mọ́gàjí Ìbàdàn wọ́n fọ̀rọ̀ léde, wọ́n ṣe kìlọ̀kìlọ̀ fáláàfin Ọ̀yọ́ pé bàbá dàgbà ju bàtẹ́ onírù, ọmọ ẹni là á bọ̀ fún, àti pàápàá pé àgbàlagbà ò gbọ́dọ̀ mọ̀ sí láńgbáláńgbá. Wọ́n níbi tá a bá pè lórí kò yá fi bẹ tẹ́lẹ̀, a sì gbọ́dọ̀ sọ pé ayédáyé ọ̀làjú ká máa dojú egbò délẹ̀. Wọ́n lọ́rọ̀ tí kábíyèsí sọ nípa pípe àwọn kan ní aládé páálí gbókù díẹ̀ káàtó láti bẹ̀rù láti wá wọ ọ̀rọ̀ ta ni alága ọ̀sálága ìgbìmọ̀ lọ́balọ́ba níwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, kò sálága ìgbìmọ̀ lọ́balọ́ba ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Ẹ̀já kọ́kọ́ yẹn táwọn mọ́gàjí Ìbàdàn sọ sókè náà níbi ọbẹ̀ oge náà nìròyìn tó jáde ọ̀hún. Ìbàdàn mọ́gàjís have cautioned the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, over alleged disparaging remarks directed at Governor Seyi Makinde concerning beaded crowns presented to elevated chiefs in Oyo Town. In a joint statement on Tuesday, Magaji Abbas Oloko and Magaji Ademola Olasomi Oladosu expressed concern over the monarch's reference to the crowns as Adepali, describing the term as ridiculing and disrespectful. They maintained that the elevation of chiefs and presentation of beaded crowns were conducted in line with tradition and due consultation, stressing that similar exercises have been undertaken in Ibadan land with the consent of the Olubadan of Ibadan land. The Magajis warned against comment capable of inflaming tensions or undermining constituted authority, urging restraint, mutual respect, and collaboration among stakeholders to sustain peace and development across Oyo State. Wọ́n lẹ́nikẹ́ni tó bá ń fẹ́ àpọ́nlé, dandan ni kó ná ọ̀pọ̀ ọmọlàkejì rẹ̀ lé. Ntí ó mú wa gbógun tàbí kọjú ìjà sí gómìnà ìpínlẹ̀, ntí ó mú wa di ọ̀tá gómìnà tàbí di ọ̀tá ìjọba, wọ́n ló yẹ ká rìn jìnnà sí dáadáa, wọ́n ló yẹ ká sá fún dáadáa. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí Aláàfin ó gbìyànjú láti pọ́nra rẹ̀ lé, torí pé bùfún mi kí n bò fún ọlọ́pọ̀lọ́ ń ké ẹni tí ò sí ní tí ò kí ní káàbọ̀, olúwa rẹ̀ lọ́pàdánù kú lé. Wọ́n ní láti máa bu ẹnu àtẹ́lu àwọn adé kan pé adé páálí ni. Ó jẹ́ ọ̀rọ̀ tí ò tó ta àbùkù bá àṣà àti àjogúnbá nǹkan ilẹ̀ káàrọ̀ òjíire, torí pé gbogbo àwọn tó dádé, gbogbo àwọn tí gómìnà fún lọ́pàá àṣẹ, gbogbo àwọn pátápátá ní kò ṣàì bá àṣà mu. Àti pàápàá gómìnà kọ́ ló sọ pé kí wọ́n wá dádé. Ìfúkúlùkù, ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀jomitó, ìwádìí ìjìnlẹ̀ wáyé síwájú adé dídé. Àwọn onílùú ló wá bá gómìnà pé ó tó bẹ́ẹ̀, àwọn náà ti dàgbà tó, òkété àwọn ti tó dáléyà, ọmọdé àwọn ti tó lọ́kọ, kí wọ́n fáwọn lọ́kọ tiwọn. So having said that, àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ láti ilẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe decorate gómìnà Ṣèyí Mákindé, yóò yà yín lẹ́nu díẹ̀. Ẹ̀yin náà jẹ́ ká wo, ká gbójú ayọ̀ sókè, ká wàrà tán fi gómìnà dá. Now, mbẹ́rin tí wọ́n kọ́ bẹ̀ mbẹ́rẹ́ tó gbé jáde, Dynasty 89.9 FM fans, rédíò yìí Ọ̀yọ́ ló wà. Ẹ wo ohun tí wọ́n ṣe fún Ṣèyí Mákindé, Sẹ́ríkì Mọ̀nàfìkì àti Mọ̀dàrú of Ọ̀yọ́ State. Ọlọ́run yóò wọ ọlá oṣù Ramadan tá a wáyé, Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san tó bá tọ́ sí yín o, torí wípé ìlú Ọ̀yọ́ kì í ṣe ìlú tí èèyàn kan lè pín yẹlẹyẹlẹ o.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi o, ìlú Ọ̀yọ́ kò ní bàjẹ́ o. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí, ó ń tọ́ka sí wípé ara ń kàn Ọ̀yọ́ o, ara ń kan olúwa mi, ara ń kan Aláàfin. Bára ọ̀bá kan Aláàfin, Aláàfin ò ní gbàgbéra kó mọ pa àwọn kan láládé páálí. Ọ̀rọ̀ tó yẹ kọ́ ọmọ kékeré ọ̀sọ́ kákan kó, ọ̀rọ̀ tó yẹ kọ́ ọmọdé ọ̀sọ́ ká bá wí. Well, gàgà gúgú kọ́ làtùpà, ẹni ọba lépo ní tan alẹ́. Ọ̀pàdé àgbà lọ́nà, ó ní ọkọ ọlọ́gbọ́n, bó bá jágọ̀ ló bá dàgbà ńkọ́? Ṣé bí ní téèyàn bá ní ni yóò fi tọrẹ, ní téèyàn bá ní kì í yáàyàn. Wọ́n já mọ̀ wípé àwọn èèyàn wọ̀nyí, ojú kan wọ́n sùn sí tí wọ́n kọrí sí. Having said that, ntọ́ ní tí ilé Ifẹ̀ gbà lọ́wọ́ wọn àti mọ́, because ká ní wọ́n sọ ni ó possible ká san fún wọn. Àìwá sọ yọ wá jẹ́ ká san fún wọn ju ní tí wọ́n béèrè lọ. Náà pé bẹ́ẹ̀ yẹn bá sọ pé òun fẹ́ nǹkan, àwọn bá sọ pé ọ̀sẹ̀ ń ẹ̀mẹ́wàá lọ́mọ bẹ́ẹ̀, má bínú, má bínú, má bínú, tó wá gbé ó ti tó, ó tún gbà ó mọ̀ bóyá tẹ́ Ọlọ́run ni kí wàá lásán fún wọn. Òun náà ni wípé ní tí wọ́n béèrè fún, á san fún wọn jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ kan láti Ọ̀yọ́ náà lọ kọ ilé yìí. Malik Berry ló fi ṣe tiẹ̀. Ọ̀dà ẹ̀já kọ́kọ́ wo ti ilé tó pe rẹ̀ ní Akékaka yìí. Ẹ̀yin náà wo nǹkan o ní breaking news: Igwe Adolphus fires back at Ooni of Ife. Akékaka lọ́sọ lọ́kọ́, "When royal fathers are talking in Nigeria, I don't think someone of slave ancestry should be talking." Igwe Adolphus fire back at Ooni of Ife. Well, to the best of our understanding, èmi ò ríbi tí ẹnìkankan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti sọ gbólóhùn yẹn, ṣùgbọ́n táwọn ọmọ Ọ̀yọ́ bá ti fẹ́ káwọn ní lábùkù rí Ọ̀ọ̀ni fín sọ̀rọ̀ sórí àpèrè Oòduà, wọn ó fi ara wọn kọ́ nǹkan kan. Sẹ́mọ̀ pọ́ ọmọọba kì í dá nìkan ràjò, ọlọ́wọ́ kọ́kọ́rọ́ kì í fi kọ́gi, èèyàn ní fi kọ́. Lọ́pọ̀ gbà wọ́n wo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, wọ́n fi create ìṣẹ̀lẹ̀ tó yẹ kó tán fẹ́ kó ṣẹlẹ̀. Lọ́pọ̀ gbà wọ́n wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n parọ́ mọ́ ìbùsùn jẹ, wọ́n yí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ padà láti paint Ọ̀ọ̀ni black. Àwọn ò bínú torí wípé ntàfìjà ń bẹ lọ́wọ́ tiwa, àwa yìí sì jàjẹ́ bí, àwa yìí sì ráràbù. Ẹni tí ò lágbára ni mò ń ráràbù, yọba yẹ yọba bá bẹ́ẹ̀ ó ń tán ò lè sọ̀rọ̀ fúnra lára ẹni, torí tó bá lè sọ̀rọ̀ láyé ìgbà kan tá a wà ń kékeré, tá a máa ń fè é bú sayọ̀. Bí èèyàn kan bá ti bú mi, tó bá ti dùn mí pọ̀, orin mọ̀ ọ́ máa ń kọ fún un: ọ̀sọ̀mọdé ọ̀jẹ̀ ń lè bú, ọ̀sọ̀mọdé ọ̀jẹ̀ ń lè bú, ó sojú jíjì bí tòkú, ẹ̀ẹ́kẹ́ yọ pálọ̀ yọ yàrá, ọ̀sọ̀mọdé ọ̀jẹ̀ ń lè bú. Ìyá yẹn ẹlẹ́nu sómúsómú bí ẹni fi sìgá ràn ná, bí ẹni fi sìgá ràn ná, bí ẹni fi sìgá ràn ná. Ìyá yẹn ẹlẹ́yìn gbákùngbàkùn bí ẹni ìdèrò fún tasín, bí ẹni ìdèrò fún tasín, bí ẹni ìdèrò fún tasín. Láyé ìgbà náà tá a máa ń ṣeré mọ́dé, tá a máa ń búra wa. Now, ẹni tí agbára tí ò bá wá káyé bu ẹkún ni wọ́n máa ń sun. Kò ní dáa fún mọ́mí ẹ, kò ní dáa fún dádì ẹ. Gbogbo eléyìí ò sí nínú intanṣọ. Now, eléyìí tí àwọn Ọ̀yọ́ resort sí nìyẹn, n táwọn lè ṣe ń tiwọn nìyẹn, torí wọ́n ti wò ó wípé ara àjàlẹ̀ yín wà, àwọn táwọn dẹ́ ń bá pòrè, àwọn ò lè dá wọn mú. Ẹ̀já tó wọlé yìí látọ̀dọ̀ ẹrúbílé lọ́yọ̀ọ́, ọ̀kan nínú àwọn ẹrú Ọ̀yọ́, òun náà ló kọ ilé yìí. Malik Berry ló porúkọ rẹ̀. Ó ní, "Someone should go and tell the idiots in Ile-Ife that there is nothing like Southern Nigeria. Ooni of Ife cannot be forced on Ala Igbo as cultural and symbolic anything. The world views of the average Yoruba and Igbo are very different. The culture too is very dissimilar." Now, tẹ́ bá wò dáadáa, ẹ rí wípé ẹni tí ìfà ò tọ́ sí ní pé lára mù. Tí Ọ̀yọ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa amalgamation, wọ́n á ní Northern Protectorate and Southern Protectorate. Ṣùgbọ́n nísìnyí tí ò sí ọ̀rọ̀ amalgamation mọ́, wọ́n ti gbàgbé pé northern part of this country ó ń bẹ, Southern part of this country ó wà. Ńgbà wọ́n fẹ́ yan president lọ́dún 2023, wọ́n ní ìsàlẹ̀ láti mú, ìsàlẹ̀ tán wá láti mú, ìbáà jẹ́ yá Ìgbò, ìbáà jẹ́ South East, ìbáà jẹ́ South West, ìbáà jẹ́ South South. South ní South ń jẹ́. Lókè ọ̀yà, àwọn náà ní North Central, wọ́n ní North East, wọ́n sì ní North West. Ó túmọ̀ sí pé ìpín méjì náà ló wà. Ọ̀tẹ̀ níjẹ́ ló ń pè gbogbo wa la lórúkọ. Bàbá fẹ́rẹ̀ ní jẹni káwí, èwo ní ti kápọ̀ bá ń pè ọ, bá ń pè ọ lọ́yọ̀ọ́ o, ọba ń pè ọ lọ́yọ̀ọ́ o, bàbá rẹ̀ ní jẹni káwí. Now, ṣùgbọ́n torí pé àwọn nǹkan yóò fall sọ́dọ̀ àwọn Ọ̀yọ́, ọba wọn ò nítumọ̀. Wọ́n ti jẹ ọba wọn tán, wọ́n ti bà ọba wọn jẹ́ tán, wọ́n ti sọ ọba wọn di yẹpẹrẹ tán, wọ́n sì tún ń yẹ̀yẹ́ ọba wọn sí i, torí pé ẹni tí ọ̀pọ̀n bàbá ẹnìkan lé kó lè expect kí ọmọ ń bàbá náà wá pọ́n bàbá tó náà lé. Ẹ sì wá wò ó, ọmọ bàbá ń bàbá lè lẹ́nu ju ìwọ tó tàbùkù bàbá ń bàbá lọ. Ńgbà tán bá padà gbá ọmú, agbára rẹ̀ ò ní ká. So gbogbo òkú tán sọ sórí òrùlé yìí kí wọ́n lè bá gbọ́ tẹnu onílé ni, àti pàápàá àbàrá kéèké wọ́n fẹ́ fi gba náà fi ń gba ní ńlá, àbàrá kéèké tán wá fi ń gba ní ńlá yóò sojú gbogbo wa. Ṣebí bílù òdùn tó di òròjú kó síbi táàtì rọmọ tálákà tí ó ròde ẹmu ọ̀lẹ̀ òdùn wọ́n fi kanra méwé. Ọ̀ní kọ́ ló pín Ọ̀yọ́ yẹlẹyẹlẹ, Ọ̀ní kọ́ ló yan alága àgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ní kọ́ ló gbé adélé èèyàn lórí. Kí ni tí Ọ̀ní ṣe jẹ́ lórí ọ̀rọ̀ yín? Ẹ̀ ń fóúnjà sílẹ̀ ń gbálá pẹpẹ lójú. Ṣèyí Mákindé ló yẹ kẹ́ ẹ fèsì, ẹ bá lè dá mú, ẹ lè dá Ṣèyí Mákindé mú, agbára yín ò kó Olúbàdàn. Ẹ wá rò wípé Ọ̀ọ̀ni lágbára yín ká ìrọ̀ ikú tí ọ̀pájá ní fa yín mú. Ẹkùn tí wọ́n ní kó lọ mú wá láàyè kó wá fi bọrí yóò fọn yín nìkun o. Ẹ ní rí mú mọ́ láyé níbi tí gbogbo agbára tí ó bọ́ lọ́wọ́ yín tán dé. Ìṣègbè tí yóò bọ́ gan, ó ti bọ́ already. Àgọ́ ọ̀já ti lọ, àwọn aláwòrán bíi 11 ti lọ, Ọ̀yọ́mèsì kan ti lọ. Bẹ́ẹ̀ bá dọ́gbọ́n mú ìkan má bẹ́ tẹ́ dọ́gbọ́n pàrọwà fún, tẹ́ fi ń pa àwọn tó kù láládé páálí. Bàbá ẹni tó joyè tí ọ̀kádùn ó sàn ju bàbá ẹni tí òróyè jẹ lọ. Ẹ̀ ń dádé ti dádé, gómìnà ló gbádé fún wọn, gómìnà ló fún wọn lọ́pàá àṣẹ, gómìnà ló fún wọn ní sàtífíkẹ́tì. Ìyẹn túmọ̀ sí wípé ẹni tí ò dùn mọ́ ni ó forí sọlẹ̀, ẹni tí fàùsì tọ́ sí ní pé lára mọ̀ níbi tí ọ̀kánjú ẹni bá so sí ńlá àti gbé ká. Ọ̀dà kó tó di pé wọ́n tẹ̀síwájú, ẹ̀yin náà ti gbọ́ nípa Ọ̀jájá drinks, Ọ̀jájá soft drinks, Ọ̀jájá cola, Ọ̀jájá orange, lemon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀já fojú ayọ̀ ló ń jẹ kẹ́yìn náà máa múra sílẹ̀ ládùúgbò yín, ẹ̀yin náà bá pàdé ẹ̀já dọ̀jàjá. Ẹ káàbọ̀ padà. So.
Níbi ìpàdé àwọn lọ́balọ́ba níwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, òun náà ni ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún kọjá jòjì sẹ́nìkan. Gbogbo èèyàn kọ́ ni nǹkan máa ń dùn mọ́, torí gbogbo èèyàn kọ́ ló wà destined fóríire. Gbogbo èèyàn sì kọ́ lóríire ẹlòmíì máa ń dùn mọ́. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn kì í fẹ́ tẹ̀lé èèyàn, tàbí nínú ọ̀tẹ̀ la bí wọn sí, torí wípé nínú kádàrá àti àyànmọ́ wọn, wọn ò ní ga ju certain level lọ. Ẹnikẹ́ni tó bá máa ga ju bí tó wà lọ, wọ́n máa ń fẹ́ràn ẹni tó bá ti ga. Ẹni tí kì í sábà fẹ́ràn ẹni tó ga lẹni táyé rẹ̀ ò nítumọ̀, lẹni tí ò ní level, lẹni tí ò lè ga ju bí tó wà lọ. So ìkanra wípé òun ò lè ga ju bí tó ń gangan wà lọ kò ní nínú dídùn sẹ́lòmíì. Now, níbi ìpàdé ọ̀hún, òun náà ni ọba kan ti gbé sọ̀rọ̀ wípé ẹ̀yin o tẹ́ ń sọ wípé South West àbí Southern Traditional Council ọ wà, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ò ṣe Southern Traditional Council kankan o. Meanwhile, ibi tó yìí ò ti yé bàbá ọ̀hún ò ní wípé ńgbà tí wọ́n ó ṣèfilọ́lẹ̀ rẹ̀, president mẹ́mbẹ́ o, gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ó wà ń bẹ́ẹ̀. Òun gan ló sponsor program wọn lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n ńgbà ọwọ́ ọmọdé ọ̀bá tẹ̀jà gùdù ní pé kí là á jẹ́ tí ì tán. And again, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni òye bàbá yìí. Ká tó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí òye, ẹ já wo fídíò yẹn gangan. Òun là á mọ́ fàfà, ìdí igi là á bá. Ẹ já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, tá a bá padà dé ká wá sọ nǹkan tí òye. God bless you all.
Now again, they were talking about Southern Traditional Rulers Committee on Health. And the eminent Professor Pate was saying that this will become an annual event, what we are doing today, if I heard him correctly. The truth of the matter is that there is nothing like Southern Traditional Rulers Council. If you come here, party, and you give money to people on that basis, it's not correct. The South is not the North. We have our system. We need unity in diversity so that people. So if you want to deal with us, deal with us in the Southeast. If you have resources for us, give it to us. Don't give it to people who come and say we are Southern Traditional Rulers Council. Democracy is a representative government. And anybody who goes to present himself without his people is not democratic. So get it. We think that we will do our best. Mr. President, we are going to support this health, do all we can, but please listen to our cries. May God bless all of us.
Now, a kì í dàgbà sí ní tá a bá mọ̀. Àwọn kankan bẹ tó jẹ́ pé ọjọ́ orí ọ̀kan rárá o, ọjọ́ orí ọ̀kan. Àwọn nǹkan kan ń bẹ tí ò yé bàbá yìí. Lọ́pọ̀ ọgbà tí pàdé bá ń dùn, àwọn kan wà ní o.
Àwọn èèyàn kan máa ń wà nípàdé, ìbáàsìpàdé ẹgbẹ́, ìbáàsìpàdé iléèwé, ìbáàsìpàdé ọ̀rẹ́, tó yẹ pé gbólóhùn tí ó dẹgbẹ́rú nìkan ni wọ́n máa ń sọ, ọ̀rọ̀ tí ó máa takò dání nìkan wọ́n máa ń sọ. Ìjọ tán bá ti wá pàdé, ìpàdé ó lọ smoothly. Ìjọkíjọ tán bá ti wá, bí kan máa béèrè lọ́wọ́ treasurer, èló ni gbogbo owó tó wà lákàntì, báwo lẹ ṣe ná gbá, báwo lẹ ṣe náwo, àwọn owó tá a lá ní tẹ́lẹ̀ ńkọ́, èló ló sún sí, èló ni ò sún sí, àwọn èèyàn wo ló sanwó, àwọn wo ni ò sanwó. Meanwhile, àwọn tó wà nígbọnú ètò yìí wà ń bẹ̀. So ní Yorùbá fi sọ wípé ohun ṣẹ́ṣẹ́rẹ́ ní jọ oníṣẹ́ lójú. Bàbá yìí ní kúkúrú èdè, kálukú wà very very entitled to his or her own opinion or decision sef. Gbogbo tó bá wù kálukú ní kálukú lè rò, ní kálukú lè ṣe, ní kálukú lè sọ pé òun fẹ́ràn tàbí òun lọ fún tàbí òun tẹ̀lé. Bàbá yìí dàgbà tó ẹni tó lè decide lọ́kàn rẹ̀ bóun ó bá yàn ṣe, bóun ó bá yàn ṣe. Irú wọn ti kọjá pé wọ́n lè lose nǹkan kan mọ́ láyé, because gbogbo tán fẹ́ jẹ́lé ayé wọn ti jẹ́, ọjọ́ ti dalẹ̀ already. Ṣùgbọ́n òye tí òye bàbá ò ní pé bóyá tí wọ́n bá fẹ́ fún wọn lówó ní South East, gbogbo ọ̀rọ̀ gbogbo náà orí owó ló dálé lórí. Wọ́n bá fẹ́ fún wọn lówó ní South East, kó má jẹ́ pé Ọ̀ọ̀ni ọba wọn pín ń bẹ̀. Bíà òun wò pé bóyá tẹ́ bá fẹ́ fún wa lówó through Southern Traditional Ruler Council ńlẹ̀ máa fún wa gbà, pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, South West wà lọ́tọ̀ o, South East wà lọ́tọ̀ o. Ǹtẹ́ bá fẹ́ fún wa ní South East, àwa ní kẹ́ ẹ fún o, kì í ṣe pé Southern kìnìún kan lè máa dá kó lè máa kó papọ̀ o. So eléyìí ti tàn mọ́lẹ̀ sọ́pọ̀lọpọ̀ nǹkan. Kí wá ló dé? Kí ló fa tó tónu? Òun ni pé àwọn ọmọ Ọ̀yọ́, they were so excited torí àwọn ọ̀rọ̀, torí gbólóhùn yẹn nìkan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n ká jáde lórí social media, because anything tó bá lè tàbùkù ọ ni ní ìdùnnú tiwọn. Ẹ̀wá ní gbogbo tó bá lè tàbùkù Aláàfin, kó má jẹ́ dùnnú àti ìwúrí tiwa náà, torí bí yóò ṣe fẹsẹ̀ kọ́ náà làwa náà máa wà láàmú gbàdúrà jàre bá tiẹ̀ wá, torí pé bó bá fẹsẹ̀ kọ́ tó fẹnu gbálẹ̀, kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan ràn mí òkú sì ṣe tẹ́ ní ọjọ́ tó fọ̀. Ẹ̀ ń bá jẹ lábẹ́ kínní kan ni wọ́n mọ̀ pé ó ń ṣe kínní kan. Having said that, bàbá yìí sọ̀rọ̀ lọ. His Imperial Majesty Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló sọ̀rọ̀ ńbẹ̀ pé lábẹ́ bí tí wò orí ẹni tí ó bá dùn mọ́ tàbí tí ò tẹ́ lọ́rùn, ó free láti yẹ̀bá. Ṣùgbọ́n Southern Traditional Council ó wà, ó exist, ó dẹ̀ ń function dáadáa. And again, president lọ inaugurate ẹ̀. Tí ààrẹ ọ̀bá rí ń tọ́ da ń bẹ̀, kò ní tẹ̀lé wọn. Gómìnà Hope Uzodinma, bí ọ̀bá rí ń tọ́ da ń bẹ̀, kò ní tẹ̀lé wọn. Ìpàdé eléyìí tó wáyé kàn ìpínlẹ̀ Ògùn ló ti wáyé. Àwọn ọmọ Ọ̀yọ́ tí ń sunkún yìí, Aláàfin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, òun náà participate ńbẹ̀. Ìpàdé òun wọn ń gbé káàkiri ni ká ní ọ̀tẹ́ lọ́rùn, kí ló dé tó fi lọ? Ṣùgbọ́n n tó hàn sí gbogbo wa ni pé lẹ́yìn ìpàdé ọ̀hún ńlọrọ̀ ta alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló tó ṣẹ̀ṣẹ̀ wáyé. Lẹ́yìn ìpàdé ọ̀hún ń làwọn aláhoró tó gbadé, lálágọ̀ ọ̀já tó gbadé, lọ́yọ́mèsì tó gbadé. So gbogbo àwọn eléyìí ló bí ẹ̀tanú tó bẹ̀rẹ̀ lójijì. Àti pàápàá lẹ́yìn ìpàdé ọ̀hún ń náà làwọn ọmọ Ọ̀yọ́ issue statement àbí náà gbé ọba wọn lọ ilé ẹjọ́ pé kó má lọ, kó má lọ pàdé kankan mọ́, kó má lọ òde kankan mọ́, kó fìdí pagbá sílé. Táwa fi ń sọ fún wọn wípé wọ́n fẹ́ sọ ọba wọn da ọba abúlé ni. Like I said, níbi tí ètò yẹn ti ń lọ náà ni a ti ráwọn ọba láti apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, South East, South South, tí wọ́n sọ̀rọ̀ lórí pé Traditional Council South South àbí southern part ó wà àbí ò sí. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. God bless you. Mò ń bọ̀.
His Eminence Engineer Dr. Eberechukwu Oji, the Eze Aro of Arochukwu Kingdom and the Publicity Secretary of the Southern Nigerian Traditional Rulers Council. Like the Ooni said, the Southern Nigerian Traditional Ruler Council is a movement, is a journey comprising members from across the entire southern part of Nigeria.
The Ooni is our chairman. We have the co-chair, Obi of Obunugu from the southeast. We have King Jaja of Opobo, who is from the south-south. And we have eminent traditional rulers from across the southern parts of Nigeria who have come together to advance the cause of the Southern Nigerian Traditional Rulers Council. So let us put it on record and put it on record very clear. The president was part of the inauguration of the Southern Nigerian Traditional Rulers Council. It happened in Owerri, and we have representatives of both the press, the government, and stakeholders in that inauguration. Since that inauguration, the Southern Nigerian Traditional Rulers Council has been moving. We have had our AGM, which happened in Ogun State. We have had several activities together. So please, for the purposes of clearing any doubts, the Southern Nigerian Traditional Rulers Council exists. The Southern Nigerian Traditional Rulers Council is united with traditional rulers and royal fathers from across the entire southern Nigeria, all ably represented here. So please, let's put that record straight and correct that wrong impression. This is the first of its kind, and we want to extend our hearty congratulations to Mr. President for bringing us together, and we are really excited about this movement that has started. It can only be better and positive going forward.
Ẹ káàbọ̀ padà. Àbí bọ́kọ̀ọ̀kan òrè jìnrìn, bọ́kọ̀ọ̀kan òrè jìnrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ ọjà Òyìnbó, kò mọ̀ pé nìkan ò wá o. Gbogbo nǹkan tó bá wù àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ẹrú Ọ̀yọ́, àwọn Bàrìbá Ọ̀yọ́, àwọn Fúlàní Ọ̀yọ́, gbogbo tó bá wù wọ́n kí wọ́n sọ, ọba yín ò sí ńbẹ̀ náà nu. Bóyá torí pé kò bẹ́gbẹ́ pé, bóyá torí pé kò tẹ́gbẹ́, bóyá torí pé kò ní charisma ọba. Kákó sí Damask nìkan kọ́ ni wọ́n ń pè ní gẹ́rẹ́. Bí bàbá yín bá fẹ́ sọ̀rọ̀ ńta, bí kò gbé tọ́ parí m m m kó tó pe gbólóhùn kan jálẹ̀. Tẹ́ bá fẹ́ ká bá yín kì í bọ́ lé díẹ̀ sí i, á bá yín tẹ́ bọ́, ọpọlọ yín máa tó set. Kábíyèsí yín ò lè sọ gbólóhùn kan jálẹ̀, m m m, bí ìgbà tí ọ̀kadà ò kíkì dáadáa kó tó wí gbólóhùn kan jálẹ̀. Gbólóhùn kan tí gbólóhùn mẹ́ta tí ó tò papọ̀ kò ní mọ́ ọpọlọ dání, kò ní jókòó as a sentence. So mi ò rò pé ẹ gbìyànjú láti wá àwọn tí wọ́n máa ń present wordings, statement fún kábíyèsí yín, ọ̀rọ̀ wọn ò lè lówúra díẹ̀ níta. So kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ yọ ìtìgì ojú yín ìṣẹ́gbẹ́ ojú ẹni ẹlẹ́ni ń wá káàkiri. Àwọn kan ní ẹ kò sí gbìmọ̀ lọ́balọ́ba ní South torí pé ẹ̀yin ọ̀bẹ́gbẹ́ pé, torí pé ẹ̀sìn ń bẹ̀, torí pé wọ́n ti yàn yín mẹ́bọ, torí pé ẹ̀kúnjú òṣùwọ̀n, torí pé ẹ̀yẹ́dẹ́, torí pé atújọ nìyín, torí pé jẹjẹrẹ ní bẹ́ẹ̀ bá ti ríbi tẹ́ẹ̀tì jẹ ẹ̀ bá bẹ̀ jẹ́ ni. Gbogbo àwọn tí wọ́n gbé ìgbìmọ̀ yìí kalẹ̀, wọ́n gbé pàdé ìgbìmọ̀ yìí kalẹ̀, wọ́n láfojúsùn. Ńgbà táwọn onísùnmọ̀mí tí wọ́n ń tìlú kan wọ̀lú kan, wọ́n ti Kogi State wọ Kwara State wọ Èkìtì State. Are you telling us pé ọba àdì tí ìjọba ìpínlẹ̀ Kwara, ìjọba Èkìtì bá tán bá láyà àsìkò pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Kogi, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, sọ́bàdì tán bá láyà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ondo àti ìjọba ìpínlẹ̀ Èkìtì àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n tó súnmọ́ wọn lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àwọn ajínigbé tó gbòde kan? So ńgbà tọwọ́ ọmọdé ọ̀yìn ò tó jàgùdù mọ́ ní sunkún lájẹ gan tọ́jà lájẹ tí ìtàn tọ́jà gbára Ọlọ́run lọ. Kò sẹ́ni tó gbàdúrà pé kẹ́ ẹ jí, kò sẹ́ni tó gbàdúrà pé kẹ́ ẹ wake up, kò sẹ́ni tó gbàdúrà wípé kẹ́ ẹ tẹ̀lé gbẹ́ yín, kẹ́ ẹ sì ń tẹ́gbẹ́ yín ṣe. Àdúrà tá à ń gbà ní pé kójú yín ọmọ là, kẹ́.
Kẹ́ ẹ má gbọ́n kọ́lọ́gbọ́n lè rí máa tújẹ bí iṣu. Tó bá yá yín, ẹ ronú sí nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún gbèsè ayé ara yín, fún ìlú yín,